Àmín lórúkọ Jésù.
Nígbà tó Olúwa sọ̀jọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà tó Olúwa sọ̀jọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Olúwa jẹ́ ká mọ̀ wípé ìjọ mímọ́ yìí tìrẹ ni. Káwa lè forí ayọ̀ ní àwọn ogun ọ̀run mímọ́. Ẹ ó ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ̀yin bàbá pẹ̀lú ìfẹ́ mímọ́. Hallelujah. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ̀yin bàbá pẹ̀lú ìfẹ́ mímọ́. Nígbà tó Olúwa sọ̀jọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà tó Olúwa sọ̀jọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Olúwa, Olúwa jẹ́ ká mọ̀ wípé ìjọ mímọ́ yìí tìrẹ ni. Káwa lè forí ayọ̀ Ayé. Olúwa, èmi mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Jèhófà ní sí Olúwa, ọ̀págun mi. Mo dúpẹ́ fúdásílẹ̀ ìjọ mímọ́ tó ṣojú rẹ̀ níní. Àwọn fàyọ̀. Mo ní àbúsáyọ̀, àgẹ́ hallelujah. Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú dá sí? Kí làwọn ṣe? Àwọn fàyọ̀, àbúsáyọ̀, àgẹ́ hallelujah. Hallelujah, ẹni tó lọ́rùn ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Ìjọba ayé, ọjọba ọ̀run, ọjọba ayé, ọjọba ọ̀run. Ah, Jésù, Jésù, Jésù. Ọba mímọ́ jọba ayé, ó ń jọba ọ̀run. Ó ní bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba. Ó ti jọba. Jésù ti jọba. Ó ti jọba o. Jésù ti jọba. Yeah. Bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù ti jọba. Ó ní bí gbogbo ayé lè tẹ́ mọ́ wá, wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa. Àwa ọmọ ìjọ mímọ́, ẹ dìde kẹ́yìn Olúwa. Yeah. Hallelujah ní orí wa. Hallelujah làwọn orúkọ wà nínú iṣẹ́ wa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, wọ́n tẹríba fún Olúwa. Mo ní Jésù kà mí yẹ. Àwọn tìrẹ lọ́jọ́ yẹn o. Kà mí yẹ Tirẹ̀ lọ́jọ́ yẹn. Jésù kà mí yẹ. Àwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Oh, yeah, máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé ọ́, bàbá kà mí mọ́ wọn. Yeah, kà mí yẹ. Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé ọ́, bàbá kà mí mọ́ wọn. Kà mí yẹ. Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Jésù kà mí yẹ, kà mí yẹ, ó kà mí yẹ. Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn. Nígbà tó bá dé lóru, bàbá kà mí mọ́ wọn yẹ, kà mí yẹ. Máwọn tirẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín ní àárọ̀ yìí.
we thank you for the honor you have this morning.
A dúpẹ́ fún ààbò àti ìpamọ́.
We thank you for keeping us up to date.
A dúpẹ́ fún ojú rere.
We thank your goodness and mercy
Iṣẹ́ agbára tí ẹ̀ ń ṣe lórí ayé wa.
and the mighty work you are doing on life.
A dúpẹ́ fún ìbẹ̀wò yín.
We thank you for visiting our midst
A dúpẹ́ nítorí pé ẹ mú a rí ọjọ́ òní.
because you allowed us to see the glory of today.
A fògo fún yín, bàbá.
Glory be to your name.
Láti January, láti ìsìn wá, ààbò ńlá yín lórí ayé wa.
From January, from last, your great mercy over us.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ọkàn tó wà níbí nínú ìsọjí ìkórè yìí.
Father Lord, we prayed here this morning in this revival of our Father Lord, let your hand, your mighty hand, your heart, work with you in the life.
Ẹ jọ̀ọ́, ọwọ́ yín, agbára yín, ọkàn yín, ẹ fi ṣiṣẹ́ láyé àwọn èèyàn. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in the mighty name of Jesus.
Iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìdáǹdè, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìyanu, ṣíṣíni ní ipò padà sínú ayọ̀ àti ìyè.
The healing. We want to do your healing. You want to relieve. Changing our life for a goodness.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do so in the mighty name of Jesus.
Gbogbo ẹni tó ní àtakò,
Everyone that has attack this morning and the spirit of attack in this morning today, let them come out in Jesus' name.
ẹ̀mí àtakò, lénìí, ẹ jáde lórúkọ Jésù. Gbogbo àwọn tán wà níbí, àti bí ọmọ wọn wà, àti bí ọkọ àti aya wọn wà, ẹ jẹ́ kí iṣẹ́ ó ṣe láyé wọn.
Everyone that are here this morning, and wherever they are, where their family are, let the work be done in their life.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Do something good done today.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Ẹ rìn kọjá láàrin wa lórúkọ Jésù Olúwa wa.
Walk in our midst this morning. In Jesus' mighty name. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let us be seated.
Mo kí wa káàbọ̀ sí ìsọjí ọjọ́ ìsinmi kejì
I welcome to this second revival of this worship
tí ó ń lọ nínú ìsọjí yìí.
that is going on in this revival today.
Eléyìí tí ó tẹ̀lé ní ọjọ́ Tuesday.
And the next one will be on Tuesday.
Sunday kejì rèé.
This is the second Sunday of the revival.
Tuesday kejì máa wá ní Tuesday tí ń bọ̀.
And the second Tuesday will come up next Tuesday, which is next Tuesday.
Wọ́n gbàgbé pé Sunday tó ń bọ̀,
Don't forget that next Sunday is a joyful day.
ó tún jẹ́ ọjọ́ ayọ̀. Ìsọjí tún ni.
And it's another revival.
Bákan náà, a ṣe ọdún orin àkọ́kọ́
Also, we are going to make a musical song concert on this mountain.
lórí òkè yìí. Pé a ti pé ọdún 7 tí a bẹ̀rẹ̀ níyì yìí.
That we are seventh year.
Ó jẹ́ kí inú owó dùn pé
So we are happy.
a gbọ́dọ̀ fi ijó yin Ọlọ́run.
We should be able to dance to the Lord.
Ẹ gbogbo nǹkan tí a ṣe ní ọjọ́ 8,
All what you are going to do next week,
ìgbà tí ó bá di aago 3:30
by 3 p.m.
sí 4, ilé ti tó lọ.
to 4, we are done.
Àwọn tí ò bá rí orin kọ lọ́jọ́ náà,
Those who cannot sing on that day, they will come back next time
wọ́n padà wà nígbà míì. Because àsìkò wa ṣe bí púpọ̀.
because time is very important.
So mọ̀ pé lẹ́yìn jọ́ 8 òní, ó ní kórè wa.
Do you know that? After next week is our adult anniversary.
Màá fẹ́ ká tètè dé bí aago 3:30 sí 4 náà.
I want everyone to come to this harvest. Come on time before 3 or 4.
Ilé ti tó lọ náà ni.
It's about to go home.
And then ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún ọ.
And this year is going to be a joyful one.
Ṣó wà ń bẹ̀?
Are you there?
Mo ní ọdún yìí, ọdún ayọ̀ ni ó jẹ́ fún ọ.
And it's going to be a happy one for you.
Ọdún ò tí ì parí.
And it's going to an end now.
O sì lè rí tiẹ̀ ṣe kọ́dún tó parí.
You can still have a breakthrough.
Ó rí tiẹ̀ ṣe lórúkọ Jésù.
You will have a breakthrough in Jesus' name.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
This morning, I want to talk on this topic.
Afọ́jú tó ń tọrọ agbe.
The blind man that is begging.
Afọ́jú
A blind man who is begging.
tó ń tọrọ agbe. Ó lè jẹ́ afọ́jú ọkùnrin, ó lè jẹ́ tóbìnrin.
It might be a man blind or woman.
Ó lè jẹ́ afọ́jú ọmọ èké àti àgbàlagbà.
It might be a child or an adult.
Ẹni tí ò rína
Somebody who cannot see in this body
nípa tara ó ń tọrọ agbe.
and is begging for money.
Ẹni tí ò rína nípa tẹ̀mí,
Someone who cannot see in the spirit, they also beg as well.
àwọn náà máa ń tọrọ agbe. Agbe pé sí ọ̀nà méjì.
The beggars is of two different ways.
Àwọn kan ò lè dá dúró lórí ẹsẹ̀ ara wọn àfi wòlíì.
Some people cannot stand on their feet
Wọ́n ń tọrọ agbe ni.
and they are beggars.
Wọn ò rína nípa tẹ̀mí.
Some people cannot see in the spirit.
Wọ́n nílò ẹnìkan tí ó máa rí nǹkan sí wọn lójoojúmọ́.
They need somebody that will see something for them.
Irú ẹni bẹ́ẹ̀ afọ́jú tó ń tọrọ agbe ni.
Somebody there is a beggar who begs for money.
Ṣùgbọ́n tí ò rína nípa tara
But somebody who doesn't see in the flesh
yóò máa tọrọ lọ́wọ́ èèyàn torí pé òun náà fẹ́ dìde.
will be begging from another person because he wants to grow as well.
Irú ipòkípò tí a bára wa lọ́nà méjèèjì yìí kì í ṣe ipò tó dára.
Any situation you might meet yourself in these two different ways is not a very good position.
Torí pé ò dára lọ́lọ́run ṣe ní bá sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́nu.
Because it's not good, that's why God spoke to that to speak to.
Kò sẹ́ńtírì ò ṣẹlẹ̀ rí.
It has happened to so many people.
Ọ̀pọ̀ èèyàn ló ti ṣẹlẹ̀ sí rí.
It has happened to so many people.
Àwọn tó ń ṣẹlẹ̀ sí kì í ṣe pé wọ́n fẹ́ bẹ́ẹ̀.
Those that it happens to, it's not that they love it that way.
Wọn ò lè rí nǹkan nípa tẹ̀mí.
They cannot see anything with the spirit, not in the flesh as well.
Wọn ò lè rí nípa tara. Àwa ń pè wọ́n ní afọ́jú tó ń tọrọ agbe nípa tẹ̀mí àti nípa tara.
And we call them a blind man who was begging. Begging in the spirit and the flesh.
Ó lè jẹ́ wòlíì tó o bá ń dẹ́ṣẹ̀,
You can be a prophet and you are a sinner, you are full of sin.
tó o bá kún fẹ́ṣẹ̀, o ò lè rí jágara nípa tẹ̀mí.
You will not good any good thing in the flesh, but you'll be seeing a little, little.
Ṣùgbọ́n ọmọ rí díẹ̀díẹ̀. Ogun ayé rẹ o lè mọ́ rí.
The battle you are facing in your life, you might not be able to see it.
O lè mọ́ rí tẹlòmíì kó o dẹ̀ mọ́ rí wọn ràn lọ́wọ́.
You might see somebody's head, and you might be able to help them.
Àwọn ni afọ́jú tẹ̀mí.
And they are the blind man of the spirit and the one of the flesh.
Afọ́jú tara, ẹni tó ń ṣiṣẹ́ kò lákòjọ,
Somebody who is walking doesn't have anything to show for it.
kò sí bí ó fẹ́ gbé gbà.
There's no way he can make it.
Kó tó wá bí láàárọ̀ yìí, ó lọ tọrọ owó mọ́tò ni.
Before he come to this place, where to beg for money.
Mo kí n kú oríire lẹ́nu.
I thank God for your life.
Kẹ́ tó kò mí, ìyanu tí mo ń tún ọ̀rọ̀ ayé ẹni ṣe.
Before you leave this place, a miracle that changes one's life will happen to you.
Tá yóò sọ pé àbò ni àbò nǹkan yóò ṣẹlẹ̀ láyé lórúkọ Jésù.
And the world will be so different. Amen.
Sórí afọ́jú nípa tẹ̀mí,
A blind man in the spirit is the most difficult one.
òun ló burú jù. Wòlíì ó mọ tẹrí wọn bá.
They will always bow down the prophet's head.
Àwọn tó ń rìnà ó dàbí ẹni tó ń rìnà sí wọn á dàbí olúwa wọn.
Those who can see vision on you, they are like they are God.
Bákan náà, wòlíì ó máa dà wọ́n, yóò máa dà wọ́n wájú, yóò máa dà wọ́n ẹ̀yìn.
At the same time, and the prophet will be putting them will be putting them up and down
Torí pé wọn ò lè rí nǹkan fúnra wọn.
because they cannot see any vision by themselves.
Wọ́n ń fẹ́ ẹni tí ó rí fún wọn.
They need somebody who can see vision to them.
Ṣùgbọ́n afọ́jú nípa tẹ̀mí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lénìí.
But a blind man in the spirit are people of nowadays.
Wọn ò rí tí ó ṣẹlẹ̀ lọ́la.
They cannot see what will happen ahead of them.
Iná ṣe ń bò ní wọ́n jẹ́.
That's why today is being spoiled.
Wọn ò fèrò pé àwọn lè jẹ́yàn lọ́la.
They don't think they can become someone tomorrow.
Ni wọ́n ṣe ń rí òní pé òní ò pé àwọn.
That's why they see today as their last day.
Òní rẹ lè rí bákan.
Today might be somehow, it has not ended yet.
Ilé òní ò tí ì sú. Ọlọ́run lè mú ìyípadà wá bọ̀.
You can still see it changes your life.
Kọ́là rẹ ó dára.
So your tomorrow might be great.
Ó sì lọ́túnla náà.
And next tomorrow, that is where you are going at the end of the world.
Ọ̀túnla níbi tó ń lọ. Níkẹyìn ayé. Níbi tó mọ̀.
It's where you don't know.
Níbi tó dé rí.
You have never been to.
À ń sọ nípa ọ̀run.
We are talking about the heaven.
Ṣùgbọ́n lẹ́nìí, ipòkípò tí ọ̀tá fi wá sí,
But today, any situation the enemy might put you, that God will save, will save us.
Ọlọ́run tí mo ń gbani yóò gbà wá. Ipòkípò tí ẹ̀mí àìmọ́ fi wá sí, Ọlọ́run tí mo ń gbani yóò gbà wá.
Any situation you meet yourself today, the Lord will save, will save us.
Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lórí wa, Ọlọ́run ó bà ṣẹ́ jẹ́.
Every way that the enemy has put you to, the Lord will destroy it.
Sí ìwé ẹ̀sìn Mark.
Open your book to the book of Mark.
Ìwé Mark orí kẹwàá.
The book of Mark, chapter 10.
Ìyìn rere ti Mark orí kẹwàá.
The book of 10, chapter 10.
Lẹ́yìn Matthew ló kan Mark.
The book of Mark, chapter 10.
Ìyìn rere ti Mark orí kẹwàá.
The book of Mark, chapter 10.
Ẹsẹ̀ 46, 46.
46.
Ẹsẹ̀ 46.
10:46.
Wo orí kẹwàá ẹsẹ̀ kẹrìndínláàdọ́ta.
Mark 10:46.
Wọ́wọ́ ẹsẹ̀ náà.
Mark 10:46.
Wọ́n sì wá sí Jẹ́ríkò.
Bí ó ti jáde kúrò ní Jẹ́ríkò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ àwọn ènìyàn, Bátínímù afọ́jú ọmọ Tímù jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe.
And they came to Jericho, and he went out of Jericho with his disciples. And a great number of people, blind Bartimaeus, the son of Timaeus, sat by the highway side begging.
Jésù Kristi,
Jesus Christ,
ẹni tí máa ń tàn ní èèyàn ni.
Somebody who can all your problems.
Ẹni tá a gbé kalẹ̀ fún ìdáhùn àdúrà ni.
Somebody who has been destined to help you in your prayer.
Ẹni tí à ń lo orúkọ rẹ̀ tó ń jẹ́ ni.
Someone who are using his name and it works.
Ṣùgbọ́n ọkùnrin yìí kò bá Jésù pàdé rí.
But this man here did never meet with Jesus.
Ojú rẹ̀ ò ríran ní tòótọ́.
Has never seen
Alágbe ni.
And is a beggar.
Kí ló dé tó ń ṣagbe?
Why was he begging?
Torí pé kò ríran.
Because he cannot see.
Ó ti believe pé bóun ò ṣe ríran, òun ò lè ṣe nǹkan kan tó wọ́n fi jẹ́ èèyàn.
He believed the way he cannot see, he can never do anything good to become someone in life.
Ó ti rọra rẹ̀ pin gẹ́gẹ́ bí èèyàn.
He never thought he can be someone in life.
Ó ti ríra rẹ̀ bí ẹni pé ò lè jámọ́ nǹkan kan.
He has seen himself as nobody anymore.
Ohun tó ń wá tó rí,
What you are looking for that you couldn't get now is what turned you to a blind person.
òun ló sọ ọ́ dafọ́jú. Bóyá ọkọ tàbáyà ló ń wá.
Maybe you are looking for husband or wife.
Bóyá sẹ́ ló ń wá.
You are looking for a job as well.
Bóyá àlùyọ ló ń wá.
You are looking for a breakthrough.
Bóyá gbéga ló ń wá.
You want to be promoted.
Bóyá owó ló ń wá.
You are looking for money.
Bóyá òun wájọba ọ̀run ni.
You are looking for the kingdom of God.
Ohun kan tó ń wá tó rí, òun ló sọ ọ́ dafọ́jú.
Something that you need that you haven't seen that turned you to a blind person.
Ó sì sọ èèyàn dafọ́jú.
And as it turned you to a blind person, if you are not too careful and you pull out yourself and you pray, you might end up being a beggar.
Téèyàn bá múra, kó ru rẹ̀ sókè, kó gbàdúrà, èèyàn lè di alágbe. Alágbe ò kì í gbé ayé ara rẹ̀ fún rẹ̀.
A beggar doesn't live the kind of life he wants.
Ó máa ń gbé nípa tó bá rí tọrọ tàbí tó bá rí gbà.
He lives for what he begged for or what he get from people.
Alágbe máa ń gba nǹkan nú ìwọ̀sí.
He always takes something from out of the good.
Ẹlòmíì á sọ̀rọ̀ sówó tọ́wẹ́ fún alágbe.
Somebody will just say something to the money.
Á ní gbogbo okú tán ní kí n kú.
Every battle that and everything Every problem that you have, He has used the money to clean his body, and you take.
Àrùn tán ni yóò bá mi. Ìdààmú tán ni yóò bá mi. Mo ti fowó ìra rí. Ọ̀yá gbà. Alágbe ò ní kò ní ìkọ́ máa ń tó dà àti tí ò dà.
A beggar doesn't have a choice.
Ipò alágbe ò dára.
It's not a good position at all.
Ṣùgbọ́n ọkùnrin bá rẹ̀ ń bẹ̀.
But this man met himself there.
Gbogbo ayé ní wò bí ẹnìkan lásán.
Everyone was looking at him as nobody.
Wọ́n ń wò bí alágbe.
They see him as a beggar and seeing the one who is nobody.
Wọ́n ń wò bí ẹni tí ò já mọ́yàn. Wọ́n ń wò bí ẹni tí ò lè dìde.
See him as somebody who cannot rise.
Wọ́n lè máa wò wọ́n náà bẹ́ẹ̀.
You can as well be looking at the way in your street, in your house, in your family, and within the town.
Ládùúgbò yín, nínú ilé yín, nínú ẹbí yín, láàrin ìlú. Wọ́n ń wọ̀ bẹ́ẹ̀.
They are looking at you as But there's somebody who can help
Ṣùgbọ́n ẹnìkan wà. Ó máa ń gbani ní. Ẹni tí kì í fi alágbe sílẹ̀.
and doesn't leave a beggar, whether in the spirit or the flesh.
Bóyá nípa tẹ̀mí tàbí nípa tara. Ọkùnrin ìfọ́jú nípa tẹ̀mí.
This man was blind in the spirit.
Òun ló fi rò pé òun ò lè jẹ́ èèyàn mọ́.
That was why he thought he can never become someone.
Ọkùnrin ìfọ́jú nípa tẹ̀mí.
He was blind in the spirit.
Òun ló ṣe rò pé bí ayé wọn sì máa continue rèé.
That was the reason he thought he could continue that way.
Ó ní ayé rere tó mú ayé.
You have a good life to this world.
Àwọn kan náà ń da ayé èèyàn rú.
Some people are in control of your life.
Ó ní nǹkan rere tí Ọlọ́run fẹ́ fún ọ.
You have something good that God has for you.
Àwọn ọ̀tá kan náà sọ pé kò ní bọ́ sí.
But the enemy are behind it.
Tí ẹni kó o mọ́ gbà fún wọn.
Your own is not to take it easy with them.
Kò sẹ́ni tó rògbòlò láyé tí ò ní làkọjá.
No one that has his glory that will not have a challenge.
Ìlàkọjá rẹ ó lè fọ́ sínú agbe.
Your challenges can put you in the being a beggar.
Wà á kàn déédéé dúró lẹ́gbẹ̀ẹ́ títì.
You just stand by the roadside.
Wà á mọ wá mọ́tò ọ̀fẹ́ tí ó gbé ọ.
You'll be looking for a free lift.
Alágbe ní ọ̀.
If you're a beggar, you just stand somewhere.
Wà á kàn déédéé dúró níbì kan. Wà á mọ wọ́n ọkùnrin tán lè pè ọ́.
You'll be looking for a man to call you and took you as a harlot.
Tí wọ́n gbé ọ lọ ibi tó lọ rí. Alágbe ní ọ̀.
You are a beggar.
Ẹnìkan lè ràn ọ́ lọ́wọ́.
Somebody can help you, giving you money, but need to use you.
Ó ń fún ẹ lówó. But ó fẹ́ lu ẹni. Ó fẹ́ lù ọ́ fún oògùn owó.
Use you for to be money ritual.
Ìwọ ò ní mọ̀.
And you don't know.
Ó máa máa tẹ̀ ẹ́ pẹ̀lú owó.
And he'll be just be telling you lies, giving you money, giving you different money.
Hundred thousand. Ọjọ́ 300,000. Wà wá ní "Ah, boyfriend mi ń try o."
And you say, my boyfriend is very good.
Ó kàn tiẹ̀ lè ra mọ́tò fún ẹ.
He even bought you a car, but he needs to use you.
Torí pé ó fẹ́ lù ẹ́. Ìwọ náà sọ ń pẹ́.
You are the one talking about that they want to use you.
Wọ́n ní wọ́n ló fit ẹ̀.
You say you are the one who feed that person.
Gbogbo májẹ̀mú burúkú yìí yóò tàn lórí ayé ẹ lórúkọ Jésù.
Every kind of bad people will end on your life this morning.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí.
Let's see what happened here.
Ọkùnrin yìí kò ríran nínú ẹ̀mí.
This same man cannot see in the spirit, cannot see in the flesh.
Kò ríran nípa tara. Alágbe ni.
He was a beggar.
Inú Jésù ò dùn sípò tó wà.
Jesus was not happy. Your position you are, if you can call upon him, he's not happy with it.
Tó o bá lè ké pé inú rẹ̀ ò dùn sí ní tó ń là kọjá.
What you are passing through, if you can look for him, you look for him in the truth.
Tó o bá lè wá, wà wá pẹ̀lú òdodo. Wà wá pẹ̀lú fẹ́.
You look for him in the love.
Wà wá pẹ̀lú ṣọ̀kan.
You look for him in the harmony.
Jésù rèé o.
Jesus, Jesus.
Ó wá sí Jẹ́ríkò.
And he went to Jericho.
Jẹ́ríkò.
This Jericho.
Ibi alágbe máa ń pọ̀ sí ni.
This is where beggars are always.
Jericho.
This Jericho.
Ibi àwọn aláìní máa ń pọ̀ sí ni.
This is where the people live.
Jericho.
Jericho.
Ibi ìdààmú ń gbé ni.
Where the problem lives.
Jericho.
Jericho.
Ibi wàhálà wà ní.
Where there are problems always.
Jericho.
Jericho.
Níbi tí àṣírí èèyàn ti ń bò ní.
Where you cannot get help.
Nàìjíríà fẹ́ dàbí Jericho.
Nigeria is just like Jericho.
Gbogbo àwọn èèyàn fẹ́ dì bákan náà.
Everyone wants to become the same thing.
Ọlọ́run dẹ̀ ní nǹkan rere fún ọ.
And God has a good things for you.
Ṣùgbọ́n ogun Jericho nǹkan.
But this word of Jericho, this power of Jericho, this is where Jericho is coming to.
Agbára Jericho nǹkan. Jericho ní Jésù ń bọ̀. Ó fẹ́ wá ṣiṣẹ́ nú ayé àwọn ará Jericho.
I want to walk in the life of people in Jericho.
Ìwọ náà lè wà ní bèbè ti Jericho.
You can be beside the Jericho.
Ó tilẹ̀ lè máa gbénu Jericho.
You might even live inside Jericho.
Ìyẹn kọ́ nìṣòro rẹ̀.
That is not your problem.
Ẹni tí ó gbọ́ ni ó ké pè lẹ́nu.
It is somebody that will help you. That you need to call.
Ẹni tó lè yọ ni ó ké pè.
It is somebody that can remove from that problem.
Kí náà ń pè ní Jericho?
What is the meaning of Jericho?
Kí ni Jésù fẹ́ lọ sí Jericho?
What is this all need to go there for?
Agbára wo ní ṣàkóso Jericho?
What power is upon them in Jericho?
Kí ni Jericho túmọ̀ sí?
What does Jericho mean?
Jẹ́ ká wo ìwé Joshua.
Let's see the book of Joshua.
Wo ìwé Joshua orí kẹfà.
Joshua chapter 5.
Ìwé Joshua. Ro afọwọ́bobẹ̀ yẹn.
Joshua.
Wo ìwé Joshua orí kẹfà.
The book of Joshua chapter 6.
Ìwé Joshua orí kẹfà.
Joshua chapter 6.
Jẹ́ ká wo ẹsẹ̀ kìíní bẹ̀.
Let's see the book, first book.
Ìwé Joshua orí kẹfà.
Joshua chapter 6.
Jẹ́ ká wo ẹsẹ̀ kìíní.
Let's see the first book.
Wo ẹsẹ̀ kìíní bẹ̀.
The chapter
Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì ẹnikẹ́ni kò jáde, ẹnikẹ́ni kò wọlé.
Jericho has been hidden because of the Israelites. No one can come in and no one can come out.
O ti ní nǹkan pè ní Jẹ́ríkò mi.
You see what is meant by Jericho?
Agbára tí ń ṣàkóso Jẹ́ríkò.
The power that is upon the Jericho.
Agbára ẹ̀ àgágá ni.
It's a kind of hiding power.
Kò sí bí afọ́jú ṣe fẹ́ bọ́.
There is no way a blind man can come out of this Jericho.
Ní Jericho. Kò sí àṣeyọrí kankan Jẹ́ríkò.
There is no good thing in Jericho.
Torí gbogbo àwọn tó wà ń bẹ̀, a há wọn gágá.
Because everyone that are there has been put in the slave.
Ẹnìkan kò wọlé, ẹnìkan kò jáde.
No one can come in and no one can as well come out.
Agbára tí ń ṣàkóso Jẹ́ríkò, ó jẹ́ agbára tó burú gan.
The power that is upon it is a very powerful one.
Agbára tí kò ní ìrònúpìwàdà.
And the one that doesn't have a repentance, that doesn't help someone in life, who put in Jericho?
Tí ò kì í ṣàánú èèyàn. Ta ló gbin Jẹ́ríkò? Ọ̀tá ni.
It is how many?
Kí ni ogun Jẹ́ríkò tí ń bẹ láyé rẹ?
What kind of wall Jericho in your life?
Mo fẹ́ kó o mọ̀ pé ọ̀tá ló ṣe é.
I want you to understand this is the enemy.
Ọlọ́run ò dọ̀ bẹ́ẹ̀.
The God did not create you that way.
Ntọ́ta ṣe ó lè jáde lẹ́nu.
If you pray to it, it can come out to you.
Ó gbìyànjú lọ́wọ́ ọ̀tún, gbìyànjú lọ́wọ́ òsì.
You have made so much effort.
Ọ̀sáré lọ́wájú, ọ̀sáré lẹ́yìn.
You run up and down.
Ojú kan ló ń bára rẹ.
You are still in one spot.
Ṣé èsì pọ́n ti rán ọ gágá?
I hope you have not been hidden.
Ogun ìdílé, ogun Jẹ́ríkò ni.
Family problem is the Jericho wall.
Ogun amúnisìn, ogun Jẹ́ríkò ni.
It's the kind that makes you work for nothing.
Ogun tó fi ọ́ pamọ́ tí ò jálà ní orí ọ.
It just hide you somewhere that God did not see you.
Ogun Jẹ́ríkò ni.
This is a Jericho problem.
Olúwa sì wí fún Joshua pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́.
And the Lord told Joshua, look, I have handed Jericho to your hand.
Àti ọba àti alágbára àti akọni bẹ̀.
And everyone that are there, if Jericho has been handed over to you, God has helped you.
Tá a bá fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́, ó tún ìpọ́lọ́ ti ṣẹ́gun fún ọ. Ó mọ ohun tó ṣẹlẹ̀ níbí.
Do you know what happened here?
Àwọn ọmọ Ísírẹ́lì bá Jẹ́ríkò jà.
The Israel are fighting with the Jericho.
Jẹ́ríkò wó.
He fell.
Ó wá yà wá lẹ́nu pé Jẹ́ríkò tó wù padà.
And we surprised that he uprooted again.
Láyé Jésù.
During Jesus Christ.
Ìgbà tí Jésù dé tán, ibi Jẹ́ríkò ló tún lọ.
When Jesus came, he went back to this Jericho again.
Jésù fẹ́ wá bí ìṣòro rẹ.
Jesus need to help you.
Ó fẹ́ yanjú ìṣòro rẹ.
He wants to solve your problem.
Ó fẹ́ pe ìṣòro ẹ níjà.
He wants to fight with your problem.
Ó fẹ́ bá ìṣòro ẹ wíjọ́.
He wants to face your problem.
Kò sógun téèyàn ńlá kọjá téèyàn ò kí ń borí.
There's nothing challenges you have that you not conquer.
Ibi wọn ti fi ọ́ ṣẹ̀sín, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti ṣàṣeyọrí.
Where you have been messed up, that it might be the place you make it again.
Ibi wọn ti ń gàn ọ́, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti làlùyọ.
Where they have been saying all sorts of things. And that is why you have a breakthrough.
Ibi ayé ti ń fi ọ́ rẹ́rìn, ó lè jẹ́ pé bẹ́ẹ̀ ló ti jẹ́ èèyàn.
Where this world is taking of you. And that is why you become someone in life.
Ní táwọn èèyàn ń sọ ń pa rẹ̀, wọ́n ní àkísà ló ń wọ̀.
What people are saying about you. They said just go You don't wear a good cloth.
Wọ́n lò wọ́sọ gidi. Wọ́n ní gbogbo ohun tó ń wọ̀ dáa.
They said everything you wear is fake.
Torí pé ó wà ní Jẹ́ríkò ni o.
Because you are in the Jericho shop.
Àsìkò Jẹ́ríkò máa tó lọ.
The time of Jericho will soon be over.
Tó mọ wọn tó wù ẹ́.
That you'll be wearing whatever you like.
Tó mọ gbáyé tó wù ẹ́.
You'll be living the kind of life you live.
Tó mọ rìnrìn àjò tó wù ẹ́.
You'll be enjoying yourself, And you'll be have the rest.
Tọkàn rẹ̀ ó balẹ̀. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened.
Padà síbi tí à ń kà tẹ́lẹ̀ yẹn.
Let's go back to where we are.
So ti rí ní tí Jẹ́ríkò jẹ́ báyìí.
See what is happening in Jericho.
Ibẹ̀ náà ti bọ́kùnrin ìpàdé.
And that is why they met with this man.
Kí lọkùnrin wá ń Jẹ́ríkò láyé májẹ̀mú tuntun?
And what was he looking for in Jericho?
Kí ni tún wá ń Jẹ́ríkò?
What was he looking for in Jericho?
Ìwọ náà kí ló ń wá ń Jẹ́ríkò?
What are you looking for in Jericho?
Ogun Jẹ́ríkò yìí ó sọ ọkùnrin lórúkọ afọ́jú.
The word of this Jericho. I turned this man to something else. A blind man.
Afọ́jú.
A blind person.
Ó tún sọ lórúkọ mìíràn.
And turned it, give him another.
Alágbe.
And somebody who is a beggar.
Alágbe.
A beggar.
Jésù fẹ́ gba alágbe kúrò.
Just want to have a beggar this morning.
Ẹni tó ń tọrọ agbe.
Somebody who was begging.
Ó fẹ́ yọ wọ́n.
Want to remove them.
Ẹni tó ń gbà wọ́n oúnjẹ.
Somebody who is just going on credit.
Ó fẹ́ sọ wọ́n dèèyàn ńlá.
Someone to make them somebody.
Ó fẹ́ sọ wọ́n dòkìkí.
Someone to make them a great man.
Ó fẹ́ gbèjà wọn jà.
Want to fight for them.
Wẹsẹ̀ 47.
Let's see what happened in 47.
Ẹsẹ̀ 47.
47.
47.
47.
Nígbà tí ó sì gbọ́ pé Jésù ti Násárìtì ni, igbe pọ̀ ní, ariwo pọ̀, òkìkí pọ̀.
And when he heard Jesus of Nazareth, and they met there, they were so shouting and so popular.
Rántí níbi tí a kà yẹn.
Remember where we read,
Wọ́n ní àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti ọ̀pọ̀ ènìyàn ni wọ́n bá Jésù lọ rìn ìrìn àjò.
and he said his disciples and a lot of people, and they went with Jesus.
Ìrìn àjò lọ Jẹ́ríkò.
They went to Jesus to Jericho
Because ogun Jẹ́ríkò, ogun tó burú ni.
because it's a very tough one.
Àwọn tó ń pariwo yẹn, tó ń kígbe Jésù, Jésù, àwọn náà wà ní ogun Jẹ́ríkò.
Those who are shouting Jesus, Jesus, and they were also in that same Jericho problem.
Àìmọye olùṣọ́ tó wà ní ogun Jẹ́ríkò.
There are so many prophets in that place.
Òun ló fà á tí wọ́n fi ń ṣàgbèrè kiri.
That's why they are just fornicating.
Ogun Jẹ́ríkò ni.
That is the problem of Jericho.
Gbogbo ọmọ ìjọ náà mọ̀ fọ́bà.
And they will be churching the church members.
Ìṣòro rẹ̀ ó pè lọ́bẹ̀.
And the problem will put them there.
Wọ́n á tún dì mí rù ẹ́.
And they will put another one on it.
Olùṣọ́ tó lọ bá yẹn, wòlíì tó lọ bá yẹn, ogun Jẹ́ríkò ni.
And the prophet will went to They have their Jericho problem.
Wọ́n á sọ fún wa pé, "Daddy, iṣẹ́ mi gbèrú lọ́sùn yìí.
And you tell them, "Daddy, my job is working this way.
Mo fẹ́ fún 1 million."
I want to put 1 million.
Ká tó wí á tó fọ̀, olùṣọ́ yóò fogun Jẹ́ríkò pa gbowó lọ́rẹ̀.
Before you knew it, that prophet will just use Jericho time to It's the wall of Jericho.
Ogun Jẹ́ríkò ni. Ibikíbi tó gun Jẹ́ríkò bá wà láyé ẹ̀, ó gbọ́dọ̀ jáde.
Everywhere there is problem of Jericho, needs to come out.
O lè wọṣọ ara kógun Jẹ́ríkò ọmọ bọ́jà.
You might wear your ordinary clothes.
O lè wọ white kógun Jẹ́ríkò ọmọ wọ bọ́jà.
You might wear, you might wear a garment or any white clothes.
Ọkàn tí ẹ lè dààmú ní kógun Jẹ́ríkò ọmọ tẹ̀lé ọkùnrin.
You can wear everything and you still have the problem.
Ọ lè lè dé táì kíwà tó gun Jẹ́ríkò ọjọ́ máa gbé.
You might be in tie or suit and you live with this problem.
Ogun Jẹ́ríkò kò ká aṣọ kankan.
It doesn't have anything to do with any culture.
Kò fẹ́ mọ́pò tó wà.
It doesn't want to know the position you are.
Ó máa ń fẹ́ fi ní pamọ́ ni.
He just want to hide you somewhere.
Tí wọ́n bá ti fọmọ ẹ̀rọ pamọ́, tí ọmọ rẹ̀ ọ̀rọ̀ náà lọ, ogun Jẹ́ríkò ti mú ọmọ lẹ̀ o.
And when they hide your children somewhere and they don't have a way, that Jericho wall is against them.
Ìwọ òbí náà fẹ́ fìyà jẹ.
It is your mother they want to do.
Wọ́n fẹ́ kó ọmọ sáré ká nígbà fẹ́ kó ọmọ jẹun ọmọ.
They want to be roping up and down on top of them.
Ogun Jẹ́ríkò ni.
It's the wall of Jericho.
Àwọn ọmọ ojú kan náà wọ́n wà.
And they will just stay in one place.
Wọ́n tún wá ń tọrọ owó lọ́rẹ̀.
And they will still come back to beg for you.
Ó sì ń bọ́ ọmọ 30, 35 years.
And you are still feeding a 30 years old.
Ogun Jericho ti mú àwọn ọmọ ìmọ́lẹ̀.
It's a problem.
Kan tiẹ̀ lọ́jọ́ iwájú tó dáa.
They'll have a good future.
Ó kàn ń gbégbé ayé bí ẹni pọ́jọ́ iwájú ọ̀dà mọ́.
Just living the kind of life as if you can't do that.
Kò ronú pa ọjọ́ iwájú mọ́.
He never think for future anymore.
Ogun Jẹ́ríkò ni.
This is the wall of Jericho.
Ọ̀pọ̀ ènìyàn wá sọ́dọ̀ Jésù.
A lot of Jesus came to Jesus.
Ariwo yẹn ló gbọ́.
And it was that noise that he heard.
Mo fẹ́ kó o kéde lọ báyìí.
I want to just pronounce, go and announce about this cantata.
Lọ kéde nípa kántátà jọ́ 8 òní.
Go and announce next week.
Lọ sọ fẹ́nìkan.
Go and tell one, two or three people.
Torí ìdáǹdè máa wà ńbẹ̀.
There's going to be abundance.
Ìwòsàn máa wà ńbẹ̀.
And was go healing and the changes of life.
Ìyípadà máa wà ńbẹ̀. Ìsọdọ̀tun máa wà ńbẹ̀.
And you become someone good.
Àánú máa sọ̀rọ̀.
Mercy will Favor will come.
Ìgbéga máa dé. Wàá jó, wà láyọ̀.
You will dance and be happy.
Wàá ríre rẹ gbà.
You will get your good.
Tún sọ fẹ́lòmíì.
Tell someone
Pé lẹ́yìn jọ́ 8 tó ń bọ̀, jọ́ 8 tó tẹ̀lé, ìkórè ni.
after this next week and the following one, And it's going to be And this harvest, we are looking for the disciples, those who are ready to serve the Lord and go to worship the Lord.
Tó wá rí ìkórè tá a fẹ́ ṣe. Àwọn ọmọ ẹ̀yìn ni. Àwọn tó fẹ́ sin lọ́run. Àwọn tó fẹ́ ṣèfẹ́ Ọlọ́run. Àwọn tó fẹ́ jèrè Ọlọ́run.
I want to work, enjoy God.
Àwọn tá a fẹ́ jọ dọ́run kẹ́yìn.
Those are the people I want to enjoy in this world.
Àwọn tó fẹ́ gbádùn ní ayé. Wọ́n fẹ́ gbégbé ayé tó dánú ayé.
I want to live a good life.
Ọlọ́run fẹ́ bùkún fún wọn.
And God wants to bless them.
Ọlọ́run fẹ́ dá wọn lóhùn.
And God wants to answer their prayer.
Ṣáà lè pe ọkùnrin yìí sí party bí?
Can we call this man to a party?
Ǹjẹ́ a lè pè sálága àkórè?
Can we call him as a chairman of the harvest?
Afọ́jú.
A blind man.
Even kíjọ yẹn ọmọ dàgbà, wọn ò ní lè pé o.
Even if it's not growing church, they will not be able to call him.
Ǹjẹ́ a lè pe ọkùnrin Bátíméù yìí?
What can we call this man of Bethlehem?
Ṣáà lè pè é síbi ayẹyẹ kankan bí?
Can we call him into any occasion at all?
Ibikíbi tó bá wá, àgbè ló wá tọrọ.
Wherever he is, he is there to beg.
Ìwọ náà pinnu lónìí pé mi ò fẹ́ ṣagbe mọ́.
You not determined today. You don't want to be a beggar.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun Jẹ́ríkò.
I want to come out of this world, Jericho.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ayé.
I want to come out of this world.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé.
I want to come out of this family's problem.
Mo fẹ́ kí ìyípadà ó dé báyé mi.
I want a new life in my life.
Mi ì fẹ́ ṣẹ́rú ẹgbẹ́ mi.
I want to be a slave to anybody.
Èmi náà fẹ́ jẹ́ èèyàn láyé.
I want to become someone in life.
Àwọn tó fi mí ṣe yẹ̀yẹ́.
Those who make mockery of me.
Àwọn tó kẹ́gàn mi. Mo fẹ́ kán rí rere mi.
Those who make jest of me. I want to see my goodness.
Àwọn tó ń bú mi, tó ń sọ pé lè kó wá tán bí.
I want those who curse me and just say that's finished for him.
Olúwa, jẹ́ kán rí mi.
God, let them see me and good position and be happy and be laughing.
Kí wọ́n máa dẹ́rìn-ín kọ̀rọ̀. Kán máa dẹ́rìn-ín. Pábó ni àbó nǹkan.
And whether I see him or not, let's see what happened for them.
Wẹsẹ̀ 47 yẹn. Nígbà tí ó gbọ́ pé Jésù Násárìtì ni, ó bẹ̀rẹ̀ sí ń kígbe lóhùn rárá.
And when he heard that, it was Jesus of Nazareth. He began to cry out and say, If you cry with Jesus here today, will you shout?
So máa kígbe tí Jésù ọgbà lónìí? So máa pariwo? So máa fi ọ̀rọ̀ rẹ lé Ọlọ́run lọ́wọ́?
Will you hand over yourself to God?
So máa tú àṣírí ẹ̀ fún Ọlọ́run?
You will tell your just about your secret.
So máa gbàdúrà pé gbà mí lọ́wọ́ ogun?
Will you pray to Jesus to help you out of the He cried out.
Ó ké rárá. Opportunity ni láti bá Jésù pàdé.
It's an opportunity for him to meet with Jesus.
Àǹfààní ńlá ni láti mọ Jésù.
It's a big opportunity to know Jesus.
Àǹfààní ńlá ni láti mọ Jésù jùjọ lọ, ju ẹ̀kọ́ lọ.
It's a big opportunity to meet with Jesus than today. To acknowledge you knew Jesus than what you have been learned See what happened here.
Kó dá Jésù mọ̀ ju nǹkan kọ́ ẹ lọ. Wo ohun tó Ṣẹlẹ̀ ń bí. Ó kígbe lóhùn rárá.
And he cried out and said, Jesus, thou son of David.
Ó sì wí pé, Jésù, ìwọ ọmọ Dáfídì. Kí ló tó fi pè ní ọmọ Dáfídì?
Why did he call him son of David?
Jagunjagun Dáfídì.
Because he was a war fighter.
Ẹni tó máa ń borí ogun ni.
Somebody who go for war and fight war.
Wọ́n wá wọ tí Jésù jọ.
And they look at who Jesus was.
Wọn ò rí ju Dáfídì lọ.
They couldn't see except David, son of David.
Jésù ọmọ Dáfídì. Ohun Jésù ọjọ́ pàdé rí.
They have never met with Jesus.
Kò gbọ́ pẹ̀ rí.
He's never heard about Jesus.
Bọ̀tí kò gbáriwo rẹ̀.
But when he heard about his voice, and Jesus was shouting about Jesus, Jesus, the son of David, Jesus.
Táwọn èèyàn ń hó lẹ́yìn ẹ̀ pé Jésù rèé. Ọmọ Dáfídì Jésù. N tó gbọ́ nìyẹn.
That is what he heard.
Ó máa ń tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ariwo àwọn èèyàn.
This noise was what he, that was what made Jesus.
Òun ló pe àkíyèsí rẹ̀. Pé èèyàn pàtàkì kan kọjá lọ.
Somebody, an important person was passing by.
Ẹni tó lè mú láradá ń kọjá lọ.
Somebody who can heal him.
Ẹni tó lè wòsàn ń kọjá lọ.
Somebody who can touch his life.
Igbe àwọn èèyàn.
It is the voice of people.
Òun ló gbọ́.
That was what he heard.
Ó wá dákẹ́.
And he listened.
Ó wá gbọ́ pé Jésù ni.
And he heard about Jesus.
Ó wá kígbe lóhùn rárá.
And he shouted, Jesus, the son of David, have mercy on me.
Jésù ọmọ Dáfídì. Ṣàánú fún mi. O nílò àánú Jésù.
You need mercy of God. Jesus.
Ó dẹ̀ ní láti fẹnu rẹ béèrè fún àánú.
And you need to ask with your mouth this morning.
Gbogbo bí wọ́n fi ọ́ pamọ́ sí.
Wherever you have been hidden this morning, where your goodness is being hidden, the mercy must bring it out.
Ibi wọ́n fi rere pamọ́ sí. Àánú kan gbọ́dọ̀ gbére rẹ jáde lẹ́nu. Inú ìkórè yìí, lẹ́yìn ìkórè yìí, ká tó ṣèkórè, ó ra àánú gbà lórúkọ Jésù.
This harvest, after this harvest, before this harvest, you have get mercy.
Ẹsẹ̀ tó tẹ̀lé, ọ̀pọ̀lọpọ̀ sì ń bá wípé,
The next verse. A man charged him.
ṣé torí ẹ̀ ní Jésù wá bí ni?
It wasn't because of Jesus.
Torí rẹ̀ ní Jésù ṣe wá.
It wasn't because of you that Jesus came in.
Ènìyàn ni máa ń kọ́ ọ̀yàn, Jésù kì í kọ́ ọ̀yàn.
It is someone that you teach us. Jesus doesn't look for someone.
Ọkọ rẹ lè kọ́ ẹ, Jésù ò ní kọ́ ẹ.
Your husband can leave you. Jesus will never leave you because he knew when you were being created.
Toró mọ̀gbà tó ń dá ẹ. Ó wà nù àwọn áńgẹ́lì tí Ọlọ́run pè papọ̀ kan tó dẹ́ ẹ.
He has there with angels. And the Lord called back. And before you are being created, before he needs to clear the whole world, and he laid down his life, and not just blood of man.
Ìgbà tó fẹ́ payé rẹ́ ni Jésù fi ẹ̀mí ẹ̀ lélẹ̀. Ẹ jẹ́ kí n lọ́ lo ènìyàn. Ọ̀yà wọnú wúndíá lọ.
Go inside the woman being.
Kí lorúkọ wúndíá náà?
What is that woman?
Maria.
Maria.
Bó ṣe wọ ọbẹ̀ lọ.
I was to enter it.
Àmọ́ iye oṣù tá a bí Jésù.
We don't know how many months he left, but we knew he was born.
Bọ̀tá sábì Jésù. Bá a ṣe bí tán. Ó ń ṣiṣẹ́ Olúwa lọ.
After he and he started working.
Lẹ́yìn ìgbà náà, wọ́n gbà mú.
After that, and he was being caught.
Àwọn Farisí àti Sadusi àtàwọn akọ̀wé.
And the Pharisees and Pharisees and the chairman, and it was being reported.
Wọ́n report ẹ̀. Òfin Mósè ní Jésù fẹ́ parun.
And they want to follow the Moses
Kọ̀dẹ̀pọ̀ òfin Mósè run o.
And he did not destroy it because what he came with was different.
Ara kan wọ́n torí pé ní tó gbé wá yàtọ̀. Ẹni tó ń gbé lọ́run, òun ló lè ṣàpẹẹrẹ ọ̀run.
Somebody who live in heaven is the one who can thank you.
Mósè ò fìgbà kan gbọ́run rí.
Moses has never been to heaven.
Gbogbo ọjọ́ ni mo ń bínú.
He always annoyed because of his commandment that Jesus was telling them, let's do it this way.
Torí òfin Mósè tí Jésù ń sọ fún wọn pé ẹja ṣe báyìí. Torí ẹ̀ náà ṣe pa náà ṣe pa Jésù.
That was why he was being killed.
Wọ́n pa Jésù.
Jesus was killed and was being crucified.
Wọ́n kàn má gbélébù. Lẹ́yìn tán kàn má gbélébù.
After being crucified, and he arose on the third day.
Ó jíǹde ńjọ́ kẹta. Lẹ́yìn tó jíǹde, ó gòkè lọ ọ̀run.
After he arose on the and he went to the heaven and he went on the one side of the just to answer our prayer.
Ó tún lọ dúró lọ́wọ́ tó bàbá láti máa dá wa lóhùn àdúrà. Yóò dáhùn àdúrà rẹ lẹ́nu.
He will answer your prayer today.
Àwọn èèyàn wá sọ fún ẹ panu yín mọ́.
And Jesus was saying, Why did they say that?
Kí ló dé tó fi ń sọ bẹ́ẹ̀? Nǹkan sọ ni pé sẹ́nu rẹ tọrọ sá.
And they say, can you just stop?
Nínú ẹbí yẹn lẹ́nu ẹ̀ tọrọ.
And in your family, they say you go out You need to pray in this harvest.
Àdúrà ni ó gbà nú kórè yìí. Àdúrà ni ó gbà lẹ́nu.
You need to pray in this harvest.
Wọ́n sọ pé ta ni?
They say, who is you?
Ó dẹ̀ nímọ̀ràn tó dáa lọ́wọ́.
And you have a good advice, but they will not listen because you don't have money.
Bọ̀ fún òní gbọ́. Torí pé ò lówó lọ́wọ́. Wọ́n á ní àwọ̀ àwọ̀ fìmọ̀ rẹ pamọ́.
They just keep your keep your idea.
Nítorí bá mítì tá à ń ṣe Àìdí àárín ẹ̀ sálọ fi pamọ́.
We've had you. Your idea doesn't work with us.
N ta nílò lówó.
What we need is money.
Àbúrò rẹ kàn ní déédéé.
And your junior brother will just come.
Ẹ̀gbọ́n rẹ kàn ní déédéé.
And your brother will come.
Ẹ̀ńtán bí ọ̀tẹ̀ lónìí déédéé.
And the next one will be everyone will just be silent because you have money.
Gbogbo ló dákẹ́ rọ́rọ́. Nítorí pówó ń bẹ lọ rẹ̀. Àforí ẹ̀rùn mú.
You not say you not make it.
Bá a ṣe dá ọ la ṣe dá wọn.
As you are being created, they were created.
Ṣùgbọ́n tà ń bá wọ́n jà lọ́wọ́.
But you have been fighting with you.
Ṣó o ṣetán láti bọ́ lónìí?
Are you ready to come out?
Ṣó o ṣetán láti gbàdúrà?
Are you ready to fight?
Mọ̀ wo ohun táwọn èèyàn ń sọ kọ̀rọ̀.
Don't listen to what people are talking about you.
Mọ̀ wo ohun táwọn èèyàn ń wí kọ̀rọ̀.
Don't listen to what people are saying about you.
Mọ̀ wo ohun tó ń wí pa ẹ.
Don't listen to what they say.
Ó ti gbóhùn.
He has heard and he heard their cry.
Ariwo ló gbọ́. Ariwo ẹ ló pe attention rẹ̀.
And that's what brings his attention.
Tó fi mọ̀ pé kíní kan ń ṣẹlẹ̀.
And he knew something was happening.
Ó dẹ̀ wá pariwo tiẹ̀.
And he shouted his own.
Ó pariwo tí ó bo ariwo ẹlòmíì mọ́lẹ̀.
He answered that will cover everyone's voice.
Ìwọ náà pariwo lẹ́nu.
You too will now shout.
Gbogbo ariwo tọ́hún tá rẹ̀ ń pa.
Everyone, your enemy has to shout.
Ariwo rẹ̀ ó bò mọ́lẹ̀ lẹ́nu.
Your own will cover their own.
Mo ní yóò bò mọ́lẹ̀.
Your own will cover their voice.
N táwọn ọ̀tá rẹ̀ ń sọ kò ní lágbára mọ́.
What enemy are saying about you will not have power.
Wọ́n ní panu rẹ̀ mọ́.
They said, keep out your mouth.
Ṣùgbọ́n òun sì ń kígbe sí jù bẹ́ẹ̀ lọ.
But he continued shouting.
Ó ń kígbe sí jù bẹ́ẹ̀ lọ.
He continued shouting.
Sórí ìlépa wánú ayé.
And what we are looking for in this world.
Ó dìgbà tá a bá débi à ń lọ kọ́kọ́ wo tó bá lẹ̀.
Until when we get to where we are going, what you are looking for, if you have not met it, don't be tired.
N tó ń lé tó o bá ìlé bá. Mọ̀jẹ̀ orí ọ̀. Mọ̀jẹ̀ oṣù ọ̀.
Don't relent.
A ti pèsè nǹkan rere fún ọ.
A good thing has been meant for you.
Ọ̀tá ò fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́ ni.
The enemy doesn't want you to get it.
N tó ń lé lè wà ń tòsí rẹ.
What you are looking for might be beside you.
Torí pé ọjà fọ́jú.
Because you are blind, they didn't allow you to see.
Wọn ò jẹ́ kó o rí. Ṣùgbọ́n ojú rẹ̀ ó là lẹ́nu.
But your eye will be open today.
Ó rí rere.
You will see good.
Ó ráyọ̀.
You will see joy.
Ó kígbe jù bẹ́ẹ̀ lọ sí.
You will shout more than that.
Ó increase volume ẹ̀.
He increases his voice.
Ó pariwo sókè.
He was shouting.
Kí ló tó fi increase volume ẹ̀?
Why did he increase his voice?
Ẹ mọ́ kó bá mi.
And don't waste my time.
Igbe yín mo gbọ́ tí mo fi ń pe Jésù.
It's your voice that I heard that I was calling Jesus.
Jésù dẹ̀ ń lọ tiẹ̀ ni.
And Jesus was just going on his own.
Ariwo rẹ̀ dẹ̀ lọ bá Jésù.
It was that noise that went to Today Jesus will hear your voice.
Lẹ́yìn Jésù gbọ́ rẹ̀. Yóò gbọ́ ìṣòro rẹ̀.
Jesus will hear your problem and will solve it.
Yóò dẹ̀ yanjú ẹ̀. Ariwo yẹn lọ bá Jésù.
It was that noise that came to As he met with Jesus.
Bó sì lọ bá Jésù. Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened.
Ìyanu tuntun kan ṣẹlẹ̀.
A mighty miracle happened.
Wo ìyanu tó ṣẹlẹ̀.
A new thing happened.
Jésù fẹ́ràn rẹ̀.
And Jesus loved him.
Ó tún repeat ẹ̀.
And he repeated it.
Jésù.
Jesus, the son of David is have mercy on me.
Ìwọ ọmọ Dáfídì ṣàánú fún mi. Àánú ní ń béèrè.
He was asking for a mercy.
Àánú ló nílò.
It is mercy that you need.
Irú àsìkò tó lé yìí.
This time that the difficult time, you need mercy.
O nílò àánú. Ọkọ rẹ kọ́ ló ń gbé dìde.
Your husband should be lifted.
Aya rẹ kọ́ ló ń gbé dìde.
Your wife should be lifted.
Ọkọ rẹ ń bẹ Ọlọ́run ń bẹ ọ̀tá fipamọ́ sí kọ́ lọ́wọ́ wá rí.
Wherever your good husband is, Lord should look for it.
Àfẹ́ ọ̀nà rẹ ń bọ̀ ló wà.
Where is your husband?
Ó máa wà.
Where is become?
Ẹni tó lọ nífẹ̀ẹ́ ń bọ̀.
Your fiancé that is being meant for you.
Aláàánú rẹ ń bọ̀.
Your helper is coming.
Ẹni tí ó fojú rere wọ̀ ń bọ̀.
Somebody will help you out will come.
Ẹni tí ó fàánú hàn fún ń bọ̀.
Somebody will show mercy for you is coming.
Ṣùgbọ́n béèrè rèé.
But this is the question.
Ṣó o lè pariwo?
Can you shout that Jesus will hear this morning?
Tí Jésù yìí gbọ́ láàrin ọ̀pọ̀lọpọ̀ Because àwọn kan ò fẹ́ kéèyàn gbóhùn rẹ̀.
But some people doesn't want you to just to hear it.
Ogun ìdílé bàbá mi ò fẹ́ kán gbóhùn mi lókè.
The family problem doesn't want you to hear your voice because they want facing through.
Ó ní mo ṣe lọ àpọ̀ nǹkan kọjá. Ṣùgbọ́n kò kàn mí pẹ̀lú wọn.
But it's not your problem.
Ohùn mi gbọ́dọ̀ dókè.
My voice needs to come out.
Wọ́n fẹ́ wọ́n kọ̀.
Whether they like it or not.
Ìwọ náà ńkọ́? Ohùn tiẹ̀ náà gbọ́dọ̀ dókè.
You also. Your voice needs to go up.
Wọ́n fẹ́ wọ́n kọ̀.
Whether they like it or not.
Ohùn rẹ̀ ó dókè lórúkọ Jésù.
Your voice will go up in Jesus' name.
Ṣàánú fún mi.
Have mercy on me.
Mi ò ṣàròyé nǹkan mọ́.
I'm not saying anything again.
Tí n bá ṣẹ̀ dáríjì mi.
If you, I'm going to forgive me.
Kan fàánú hàn fún mi.
Just have mercy on me.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the verse 49.
Jésù dẹsẹ̀ dúró.
And Jesus stood still.
Torí títa ni.
And because of who?
Nítorí èmi àtiwọ.
Because you and I.
Ó dẹsẹ̀ dúró.
And stood still.
Ọmọ mi ló ń pè mí.
It's my son that was calling me.
Gabriel ọmọ mi lélẹ́yìí.
It's Gabriel, my son.
Pásítọ̀ Elijah ọmọ mi lélẹ́yìí.
This is the pastor Elijah, my son. This is evangelist woman, is my daughter.
Evangelist obìnrin ọmọ mi lélẹ́yìí. Ọmọ mi ló ń pè mí.
My daughter was calling me.
Báwo ló ṣe gbọ́ tọmọ rẹ̀ ó pariwo rẹ̀?
How did you hear your children hear your name?
Tó ní dẹsẹ̀ dúró.
That you will not stand still.
Tó bá jẹ́ ìyá àti bàbá ọmọ rẹ̀ pariwo pé ẹ gbà mí o.
If you're a mother and father, and your children was calling you, help me.
Wàá fẹ́ dẹsẹ̀ dúró.
You will need to stand still to hear what you need to say.
Wàá fẹ́ gbọ́n tó fẹ́ sọ. Gbogbo ogun tó dá ń dó sójú kan tí ò jẹ́ kẹ́ ẹ lè ráàyè débi ọ̀dọ̀ aláàánú yín.
Every word that is facing you, that doesn't allow you to move or get to your destination.
Ogun yẹn bàjẹ́ lórúkọ Jésù.
That shall be destroyed in Jesus' name.
Jésù rìnrìn àjò tiẹ̀ lọ.
Jesus was walking on his own journey.
Kò lọ bọ́kùnrin yìí.
He did not go to that man.
Ṣùgbọ́n ọkùnrin tètè ríre rẹ̀ gbà.
And this man got his good good You too shall get your own in Jesus' name.
Ìwọ náà ríre rẹ̀ gbà ní sọ́jí. Ó rẹ́tọ̀ rẹ̀ gbà.
You get your word.
Jésù dẹsẹ̀ dúró.
And Jesus stood still and commanded to be called.
Ó sì pàṣẹ pé kí wọn kí ó lọ pè é wá. Ó ti rí báyìí. Jésù ń pè ọ́.
Jesus was calling you.
Ó fẹ́ farahàn ọ́.
Need to show himself.
Ó fẹ́ tú gbogbo ogun ayé rẹ̀ dànù.
Want to help you out of your war.
Ó fẹ́ bà gbogbo ìjì ayé rẹ̀ jẹ́.
I want to come out your storm in your life.
Ogun manage ó fẹ́ mú ọkọ mẹ́.
Every storm in your life needs to come out.
Àwọn èèyàn manage oúnjẹ.
And people are managing their life.
Wọ́n manage aṣọ.
Manage their clothes.
Wọ́n manage mọ́tò wíwọ̀.
Manage their Even to enter ọ̀kadà.
Wọ́n manage ọ̀kadà. Wọ́n á rìn díẹ̀, wọ́n á gọ́kadà díẹ̀.
They walk a little bit and take over.
Ogun manage ni.
It's this managed life.
Àwọn kan tó manage ọkọ.
Some people manage their husband, even their wives as well.
Wọ́n tún manage ìyàwó. Aláfẹ́sọ́nà mi yẹn.
And that's my fiancé.
Andadi mo manage Mo mọ̀ pé èèyàn burúkú ni.
I said, I manage that my fence. And there's a very bad person.
Adéjẹ́ mo manage Èèyàn rere ń bọ̀.
Let me just be managing it. And this good is coming that will help you from bad person.
Tí ó gbọ́ lọ́wọ́ èèyàn burúkú. Ó sàmì.
You just say amen.
Aláàánú mi yẹn.
And said that my helper.
Kó tó ṣe mí láàánú.
Before he helped me, I will go help me touch me.
Á lọ lára mi. Anídàdí ẹjẹ mọ manage ẹ.
I said, let me manage him.
À ó bá láàánú gidi pàdé.
You will meet a good helper that will help you will not look at that.
Tí ó ṣe ọ́ láàánú tí ò ní wo bẹ̀. Tí ò ní gbé ọ sórí condition tó ṣe ọ́ lóore.
That will not put you on the condition.
Ó bá pàdé lórúkọ Jésù.
You shall meet with him in Jesus' name.
Ẹnìkan sọ fọ́kọ ẹ̀.
Somebody tell his husband.
Ó ní Daddy.
He said, Daddy, everywhere you can get money, go there.
Níbi ẹ bá ti lè rówó. Ẹ lọ síbẹ̀. Níbi kí ẹ bá ti lè rí.
Anywhere you can get money.
Ìbá ṣe pé ẹ lọ wọ́n ìyá sugar mummy.
It's either you look for sugar mommy or not.
Sugar mummy ló ní kọ́kọ́ ọkọ lọ wá lọ.
He said your husband should look for sugar mommy.
Ah, ó ti ní ṣòro.
You have a big problem.
Sugar mummy ò ní fọkọ ẹ lẹ̀.
A sugar mommy will never leave your husband again.
Yóò lo gbogbo ayé ọkọ ẹ yọ.
He will use all his life.
Á lò yọ.
And he finished it.
Á ní ẹ lọ wá.
And look for You want to spend sugar money's money.
Owó sugar mummy lọ́fẹ́ mọ́ ná. Owó ègún ni.
It is a bad money.
Owó èpè ni.
It's a calling money.
Owó burúkú ni.
It's a very bad money.
Ọkùnrin ló ti sú mi.
And this man said he's tired.
Ó ti sú mi.
He said he's tired.
Jésù ní ẹ bá mi pè wá.
Jesus said, "Call upon him."
Wọ́n sì pe afọ́jú náà.
And they called that blind man, saying unto him, "Be of good comfort."
Wọ́n sì wí fún un pé ọjọ́ tújú kó o tó débẹ̀. Ẹni tí mo ń yanjú ìṣòro ní ọwá.
Somebody will help you out.
Kí lorúkọ rẹ̀?
What's his name? Jesus.
Lanu kó pariwo rẹ̀.
Jesus.
Kí lorúkọ rẹ̀?
Jesus.
Mo ní o lanu dáadáa, kí ni orúkọ ẹni tí mo ń yanjú ìṣòro?
Jesus.
Sórúkọ wòlíì lọ́sàn bí?
Was it make a prophet's name?
Jésù ni.
Jesus.
Kì í sorúkọ pásọ.
Not a pastor's name.
Kì í sorúkọ àbájí o.
Not Baba Gio.
Kí orúkọ Jésù ni.
No, it's what Jesus name.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
See what happened here.
Tújú ká o.
He said, "Be of good comfort.
Tújú ká o.
Be of good comfort.
Dìde.
Rise."
Ó ń pè ọ́.
He calleth thee.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ohun Jésù ò tóbi tó wà.
And it's what could not get to where Jesus was.
Ẹni tára bá ní máa ń pariwo.
And someone who has a problem that one will shout.
Olówó ìpariwo.
And big man doesn't shout.
Olówó ìpariwo.
The rich man doesn't shout.
Olówó ìpariwo.
The big man doesn't shout.
Tólówó bá fẹ́ pè yàn, wọ́n jọ wà nú room kan náà.
When they need to call someone, they will be inside the same room.
Handset ni ó fi máa Wọ́n dẹ̀ jọ wà nú bí inú bíìdì kan náà.
He will use his handset to call him. They might be in the same place in the same room because they don't shout.
Torí pé olówó kì í pariwo. Olówó ni Jésù.
Jesus is a millionaire.
Ẹni ńlá ni Jésù.
He's a very big person.
Ó kàn rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sí ni.
And he just sent his disciples to him.
Ẹ lọ bá mi pè wá.
Go and call him.
Ẹ lọ bá mi pè wá.
Call him for me.
Kí ló ń fẹ́ tó fi ń pariwo mi?
What does he want? Why is he shouting?
Kí ni ń fẹ́?
What does he want?
Ah, ní ń fẹ́ ọ ni.
And what, what does he want?
Kí ni ń fẹ́? Jésù ó fẹ́ rí ọ ni.
Jesus need to see you.
Kí ni ń fẹ́?
What does he want?
Àwọn èèyàn ní Jésù ọjọ́ filẹ̀.
And Jesus said, "Better leave him."
Ah, kí ló ń pè é léyìn sí?
Why is he calling him? He's a blind.
Jésù ní mo ti gbóhùn rẹ̀.
Jesus said, "I've heard his voice."
Ó ń gbóhùn tiẹ̀ náà lẹ́yìn.
And he has heard his voice today.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the 50.
Ẹsẹ̀ tó tẹ̀lé.
The chapter 50.
Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù.
And he cast away his garment.
Kí ló dé?
Why?
Ìtara ni.
It's because you love him.
Fi kún tara rẹ lẹ́nu.
Add to your attempt.
Ẹ̀wù àìṣòdodo nù rẹ tó dàbí ẹ̀ṣẹ̀ bọ́ sọnù.
The incompetent of your that is like a sin. Remove it.
Torí Jésù fẹ́ gbà ẹ́.
That Jesus needs to help you.
Pinnu pé mi ò dẹ́ṣẹ̀ mọ́.
It say, "I'm no more sin.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
I sin no more. I want to come out of sin.
Mo fẹ́ kí Jésù ọmọ darí ayé mi.
I want God to control my life."
Àwọn kan ní ìkórè tí ń bọ̀ yìí, mo máa lọ ra chain ó ní 500,000.
Some people will say, "This harvest, I will go and buy a chain of 500,000 naira."
Bí ṣe pé ń gbèsè máa gbèsè.
If it is to be a prostitute or be a prostitute,
Wọ́n fẹ́ lu ara ẹ̀ gba chain.
You want to use your faith to make money.
Inú ìkórè náà ló ti já mọ́ lọ́rùn.
It is what they will remove it from this harvest.
Tàbí kọ́ já dànù kẹ́nìkan bọ̀ gbé.
Or you lost it and somebody will see it.
Ẹnìyàn kan lọ bọ̀ ta ló Kí ló tó wà bó ṣe wà?
And somebody will just sell it and have it. Why can't you just remain the way you are?
Kí ló tó ń gbé fake life?
Why do you live a fake life?
Ẹlòmíì n tó bá ní gbòó bá dọ́wọ́ ẹ̀, n tí ó fi plan fa rẹ̀, á lọ ra nǹkan ńláńláńlá.
Some people, if whatever when you see them, instead of him to plan, go and buy something mighty.
Ìgbà tí ó bá sówó mọ́, yóò mọ ta jẹun ni.
And when there's no money, I will now be selling it.
Irú ayé wo nù?
What kind of dirty life?
A máa ta jẹun.
We be selling what we bought.
Wo tó ṣẹlẹ̀, ó bọ́ aṣọ rẹ̀ sọnù.
And he remove his garment.
Aṣọ wo wọn náà wọ̀ tó fi wòwò rẹ̀ lẹ̀?
What garment did you wear that leave all your body?
Tẹ́gbẹ́ tó bá dọ̀dọ̀ Jésù, Jésù wò pé kí lélẹ́yìí.
And when you get to Jesus, Jesus will say, "What is this?"
Wọn náà lè bọ́ sọnù lẹ́yìn.
You can remove the garment today.
Ìgbé ayé wo ló ń gbé?
What kind of dirty life do you live?
Ní kọ̀rọ̀ àti gbangba tí ò dáa.
In the present and outside.
Ọjọ́ bọ́ sọnù lẹ́yìn.
Remove it today.
Àwọn ará Èkó.
They can't live.
Mi ìmọ̀ bóyá ń ṣẹlẹ̀ ń Ìbàdàn o.
I don't know it happened in Ibadan.
Èmi ò bóyá ń ṣẹlẹ̀ ń Ìbàdàn o.
Maybe it happens in Ibadan.
Àwọn ará Èkó tí wọ́n bá ń ṣe party lórí social media ní agbo àwọn eléré eléré ayé yẹn.
But people in Lagos, when they are in a party, on the social media, and they're working all these musicians, all these live musicians, Look at them.
Ẹ̀yin ẹ̀ ṣàkíyèsí wọn. Gbogbo àyà wọn báyìí.
They will show all their body.
Gbogbo àyà wọn báyìí.
All their, they cannot sew a cloth without showing their own.
Àwọn ò lè ránṣọ láì jẹ́ pé wọ́n fi ọyàn wọn ta. Àṣírí tọ́lọ̀ ń dámọ́ wọn.
What the secret that God has for them.
Ọkọ wọn nìkan lónìí.
It's only on the husband that has it.
But wọ́n á fi wọn kọ ọlọ́kọ.
But they will not show it to another man's husband.
Lágbo àwọn eléré ayé yẹn náà.
And they'll show all those musicians.
Wọ́n á fi eléré ayé.
And all those musicians, come and see.
Pé wá wò ó. O ti rí Ìyábọ̀ Òjó rí?
Have you seen Iyabo Ojo?
Ó lọ party kan.
He went to a party.
Boy kan báyìí tí máa ń kọrin yẹn lọ́kọrin bẹ́ẹ̀.
One boy that always sing there.
Tí máa ń ṣe tatatata yóò ṣàtìlẹ́yìn.
That always say ta- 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 He's not a Fuji man.
Kò ń sọ fújì. Ẹ ṣáà ti mọ orúkọ tẹ wọ́n ń pè.
Do you know the name you call him?
Olópè.
He's the one who call him.
Ibẹ̀ ló ti lọ náwó.
But he went there to spend money.
Ijó tí tó yàtọ̀ sí ijó tó ń jó yìí.
And their own is different from what they do.
Gbogbo ohun tó wà láyà rẹ̀ ló fi hàn gbogbo ọkùnrin tó wà ní.
Everything that he has in his body. And he showed every man that was there.
Irú ayé èwo nìyẹn?
What kind of life is that?
O gbọ́dọ̀ bọ́ aṣọ yẹn dànù tó bá nílé yìí.
You have must to run a curl to cover your body.
O gbọ́dọ̀ bóra rẹ bó ṣe yóò rí.
You need to call your body very well.
Ó mọ̀dí.
Do you know why?
Ntí ò tọ́ sẹ́lòmíì kò gbọ́dọ̀ rí.
What is not supposed for another person must not.
Many people ni ó rí.
A lot of people will see it.
Wẹ́ wọ́n ń tajà ní o.
Exactly, they are selling goods.
Ọjà ò ní pẹ́.
Tán mọ́.
And it will soon end.
Sàlàwọ́ ajó ní.
Salawa Abeni of those days.
Tó o mọ Sàlàwọ́ Àbẹ̀ní?
Do you know Salawa Abeni?
Àgbà ti dé.
Is old now.
Ọjà ti ń tán.
She's old. The market is almost finished.
N tó ń ta yìí, ó ní pẹ́ tà tán.
What you are selling, you will soon sell it.
Ó ṣe fayé ẹ̀ fún Jésù lónìí.
Why can't you give your life to Christ and give your heart to Him?
Kó o fi ọkàn ẹ̀ fún un. Ó bọ́ aṣọ rẹ̀ sọnù.
And he removed his garment, rose, and came to Jesus.
Ó dìde. Ó sì tọ̀ Jésù wá. Yóò sì dáhùn.
And Jesus answered and said unto him, What did thou I should do for you?
Ó sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́ kí mi kí o ṣe fún ọ? So mọ̀ pé èso ní Jésù wá wá.
You know, it's not the only one that Jesus Jesus was going to Jericho, and people were standing on the way.
Jẹ́ríkò ní Jésù ń lọ. And then ọkùnrin ìdúró lójú ọ̀nà bẹ̀. Sórí pé ọkùnrin ó wá ń tí ń wá láwárí.
You can see that this man actually looked for what he needed.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbe.
He need to come out of this begging.
Jésù ọmọ tí ń wá.
Jesus did not know what he was looking for.
Ìgbà ń pè dé.
It was when they called him and he stood and Jesus answered and he said, What wilt thou that I should do unto thee?
Wọ́n sáré pé dúró. Yóò sì dáhùn. Ó sì wí pé, kí ni ìwọ fẹ́ kí èmi kí o ṣe fún ọ? Ìbéèrè tí bí wọn náà lè O nílò nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
It was a question he's asking you today. You need something from God.
Jésù fẹ́ ṣe nǹkan fún ọ.
Just Jesus needs to do something for And he asked you.
Ó wá ń bi ọ́. Afọ́jú náà sì wí fún pé, Rábì.
The blind man said unto him, Lord,
Ìtumọ̀ ẹ̀ lólùkọ́ni.
Lord, Lord, that I may receive my sight.
Rábì. Kí èmi kí ó lè ríran. Mo fẹ́ ríran ni o.
I receive my sight.
Kàn jẹ́ ń ríran ni.
Just let me receive my sight.
Jésù wí fún un pé, máa lọ.
And Jesus said unto him, Go thy way.
Ìgbàgbọ́ yẹn lọ sọnù láyé àwọn èèyàn lénìí.
Thy faith, those faith has left in their That's why they think about otherwise.
Tán fi ń rora wọn pin. Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
And the faith has made thee whole.
Tí ò bá nígbàgbọ́ kò ní pariwo.
If he doesn't have faith, he will not shout.
Tí ò bá nígbàgbọ́ gbọ́n ni ó pè wá kò ní dìde.
If he doesn't have faith in God, he will not stand up.
Tí ò bá nígbàgbọ́ kò ní wá sọ́dọ̀ Jésù.
If He will not come to Jesus.
Kò ní bọ́sọ̀ ẹ̀ sọ́nu.
He will not remove his garment.
Kò fẹ́ tọrọ agbé lọ Jésù.
He doesn't ask begging from Jesus.
Ìgbàgbọ́ rẹ mú ọ lára dá.
It is your faith has made you whole.
Lójú kan náà, ó sì ríran.
And immediately he received his sight and followed Jesus in the way.
Ó sì ń tọ̀ Jésù lọ́nà. Ó ń tọ̀ Jésù lẹ́yìn.
And follow Jesus in the way.
Ní ọ̀nà.
In the way.
Tọ́lọ́run bá dá ọ lóhùn, So tẹ̀síwájú láti máa tọ̀ Jésù lẹ́yìn?
If God answered you, will you follow Jesus?
Tí mọ́tò bá dé, tí ilé gidi dé, tówó dé, so sì máa tọ̀ Jésù lẹ́yìn?
If you have a vehicle today and you have a good house and money comes over, will you still continue to serve Jesus?
Ǹjẹ́ ó sì máa tọ̀ lẹ́yìn?
Will you continue to serve Jesus?
Mo gbàdúrà.
I pray every battle facing you, the Lord will sort them out.
Gbogbo ogun tó dúró tì, Ọlọ́run ó yanjú ẹ̀ lẹ́yìn. Àánú ó dìde fún Dìde ká gbàdúrà.
A mercy will follow. Stand up and let us pray.
Bọ́lọ́run sọ̀rọ̀ báyìí.
Speak to God.
Olúwa, jẹ́ kí n rí ọ lónìí.
God, let me see you today.
Mo fẹ́ pè ọ́.
I want to call you.
Sọ orúkọ tó ń jẹ́ fún mi.
Tell me the name you have here.
Kí ló orúkọ tí ń jẹ́?
What is his name?
Jésù.
Jesus.
Wá fara rẹ hàn mí.
Come and show yourself to me.
Wá fọwọ́ rẹ kàn mí.
Come and touch my life.
Wá bẹ̀ ayé mi wò.
Come and build my life.
Wá yanjú ọ̀rọ̀ ayé mi.
Come and solve my problem.
Gbogbo ogun tó dì mọ́ ayé mi.
Every battle that is going against me, God, remove them from me.
Olúwa já wọn dànù. Fọ́ wọn sí wẹ́wẹ́.
Scatter them into pieces.
Bá wọn wí pátá. Sọ̀gùn dasán láyé mi.
Talk to them. Turn them to vain in my life.
Pa ogun run láyé mi.
Remove the war.
Ó yá sọ́ di àdúrà. Mi ìmọ̀bọ̀ yóò ké pe Ọlọ́run o.
Father Lord.
Mi ìmọ̀bọ̀ yóò máa gbàdúrà.
Olúwa kọlù wọ́n, Olúwa God, talk to me.
Ó jẹ́ lánàá kó gbàdúrà. Gbogbo ogun ayé mi, ẹ fọ́ wọn dànù.
Every battle of my life.
Jésù, ẹ ṣàánú mi.
God, just have mercy upon me.
Ẹ gbà mí lágbàtàn.
Have mercy upon me today.
Ó jẹ́ lánàá kó gbàdúrà.
God, have mercy upon me today.
Ẹ mú ayé mi kó ń pọ̀ ojú kan.
Touch my life today.
Jésù ọmọ Dáfídì.
God, Son of David.
Wá ṣàánú fẹ́mi náà.
Come and have mercy upon me this morning, Lord.
Fàánú rẹ hàn fún mi.
Let your mercy show. Let your mercy speak.
Fàánú rẹ gbà mí.
Let your mercy speak for me today.
Fàánú rẹ ṣàánú mi.
Let your mercy have mercy on me.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni, ẹ dáríjì mí.
If it is a sin, have mercy.
Èmi náà gbọ́dọ̀ rí tèmi ṣe lẹ́ni o.
Father, Lord, come and help me. I must have a breakthrough.
Ọ̀rọ̀ mi gbọ́dọ̀ rojú.
I must have a breakthrough today.
Mo gbọ́dọ̀ ríran.
I must see.
Mo gbọ́dọ̀ bá láàánú pàdé.
I must meet the helper.
Jésù, ẹ gbà mí.
Jesus, have mercy upon me.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Men, pray.
Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà.
Women, pray, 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 pray.
Ìwọ tó bá ń wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run, gbàdúrà.
You that is looking for something, pray this morning.
Ẹ gbà mí, Olúwa.
God, have mercy upon me.
Mo ti dé, mi ò mọ ibi tí ń gbà lọ́mọ́ o.
I don't know what to do again.
Jésù, mo fẹ́ gbà lọ́mọ́ o.
Jesus, I don't know where to go again.
Ẹ wá gbà mí.
Come and help me out.
Ẹ wá ṣàánú mi.
Come and save me.
Ẹ wá yọ mí.
Come and take me out of this problem.
Kó nu gbogbo èdè àti agbára ojú kan.
Out of this problem that I have.
Ẹ gbàdúrà.
God, pray, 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 pray.
Ẹ̀yin abiyamọ, ẹ gbàdúrà.
God, mothers, pray.
Gbogbo ọmọ tó kàwé tó ríṣẹ́.
All your children that have those have those that have work that doesn't go.
Ọmọ tó kọ́ṣẹ́ tí ò ríṣẹ́ ṣe. Àwọn tó ń tajà tó ọ̀rọ̀ jàtà.
And those who are selling that doesn't have the market.
Tàbá àwọn tó ń tiẹ̀ wà lójú kan.
And they are just in one place.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ọmọ yín.
Speak to God about your children.
Gbàdúrà lórí ẹ̀gbọ́n rẹ àtàbúrò rẹ.
Speak on your children or your brother.
Gbàdúrà lórí ìyá rẹ.
Pray on your brother or your mother.
Gbàdúrà lórí bàbá rẹ.
Pray on your father.
Jésù o.
Jesus.
Ẹ ṣàánú mi.
Have mercy on me.
Ẹ gbà mí.
Help me out.
Ẹ̀yin olóore, ẹ máa rí mi báyìí.
Destiny helper, come and help me out.
Ojú olóore, ó yá, rí mi.
Wherever my destiny helper are, Lift me up.
Ẹ gbé mi dìde. Gbogbo ìfọ́jú inú àti tòde.
Every hindrance of me, Heal me today.
Ẹ wò mí sàn. Lanu kó gbàdúrà.
Open your mouth and pray. God, come and heal my life. Touch my life. Moving now into my life. Oh Lord, come and have mercy upon me. I call upon your name right now.
Ẹ wo ọmọ mi sàn.
Heal my problem.
Ìfọ́jú tinú àti tìta.
Every spirit, every blindness in my life.
Aya mi, ọkọ rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí, Ọlọ́run ó wò yín sàn.
Spiritually, physically, come and heal me.
Ìfọ́jú inú àti tìta. Tí ò jẹ́ kó lórí ó rí.
Spiritually heal me.
Tí ò jẹ́ bálànú pàdé.
Oh, come and help me. Father, Lord, come and help me.
Olúwa, wò mí sàn.
God, heal me. Let me meet my destiny helper.
Wo gbogbo àwọn ọkàn yìí sàn.
Heal all these hearts. God, come and heal me from all my blindness. Let me see. Touch my life.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Jésù, jẹ́ n bá ọ pàdé láàárọ̀.
God, let me meet you this morning.
Má jẹ́ ń lọ lọ́wọ́ Ọ̀yà àdúrà.
Don't let me go empty handed. Orúkọ Jésù. God, let me meet you.
Máa sọ pé Jésù, farahàn fún mi láàárọ̀ yìí.
Jesus. Show yourself to me.
Má jẹ́ ń lọ lọ́wọ́ òfo.
Don't let me go empty handed.
Jésù, ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Má jẹ́ ń lọ lọ́wọ́ òfo.
Don't let me go empty handed.
Gbà mí lágbàtán.
Help me totally.
Má jẹ́ ń lọ lọ́wọ́ òfo.
Don't let me go empty handed.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ lanu ẹ gbàdúrà.
Empty, don't let me go empty.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God this morning. Pray to God.
Ìwọ ni mo ní lọ́run àti láyé.
You are the only one that I have.
Ó yá, gbà mí o.
Help me, oh Lord.
Bẹ́ẹ̀ ṣe gba Bátímọ́lù afọ́jú.
As you help Bartimaeus, blind man.
Ọmọ tí mo ẹ gbè mí náà.
Oh God, come and help me, Lord.
Ẹ ṣàánú mi.
Have mercy upon me today.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà.
Come and have mercy upon me.
Bàbá, ní orúkọ Jésù.
Amen. Amen. Amen.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà.
Heavenly Father that can hear prayer.
Jésù tó wà lọ́run tó ń ṣàkóso ayé.
Jesus in heaven that is in the kingdom.
Ìwọ la rán lónìí.
You are the one who have been sent Today.
Ìbẹ̀wò tuntun lórí ayé gbogbo ọkàn tó wà ń bẹ̀ tó wà níbí láàárọ̀ yìí.
Visit today. A new visit in the every heart that I hear. That I hear this morning.
Ìbẹ̀wò tuntun lórí ọmọ wọn.
A new visit on their child.
Ìbẹ̀wò tuntun lórí ọkọ àti aya.
A new visitation on their husband and wife.
Ìbẹ̀wò tuntun lórí iṣẹ́ wọn.
A new visitation on their work.
Ìbẹ̀wò tuntun lórí ìpọ́jù kan.
A new visitation on everything they have.
Olúwa, bẹ̀ wọ́n wò.
God, come and visit them today. Amen.
Gbogbo ogun tó dá yín dúró.
Every word that stop you.
Agbára tó sọ yín di ẹlẹ́sìn.
Every battle that turn you to one place.
Mo lé jáde láyé yín.
They come out in your life.
Mo lé jáde níbi iṣẹ́ yín.
Come out of your work.
Ó yá, jáde lórúkọ Jésù.
So shall it be in the mighty name.
Ọfà òkùnkùn.
Every arrow of weakness.
Ọfà ọ̀tá.
Every arrow of enemy.
Ọfà èṣù.
Every arrow of the devil.
Ọfà egun ìdílé.
Every arrow of your family.
Ọfà tọ́ra ọ̀lẹ́ ta sí ọ.
Every idea that's thrown to you.
Gbogbo ọfà inú àgọ́ ara yín tó ń ṣiṣẹ́ ìsàn.
Everything in your body that is working against you.
Tó ń ṣiṣẹ́ ìní.
That is working against you.
Tó ń ṣiṣẹ́ ojú kan.
That is working against your life.
Ẹ jáde lórúkọ Jésù.
Come out in Jesus' name.
Ọlọ́run tí mo ń pa ọfà rẹ.
Everyone that clean the arrows.
Gbogbo ọfà rẹ ara yín.
Every arrow in your body.
Jésù parẹ́ lórúkọ Jésù.
That Jesus clean it this morning.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tá a ta sílẹ̀ lórí Káfárì.
Every part of the that was shed on the Calvary And shall be clean.
Ó yá, kó parẹ́ lórúkọ Jésù. Ara ó tù yín.
And shall be relieved.
Ọ̀nà ńlá fún yín.
The world will open for you.
Ẹ ríran nípa tara, nípa tẹ̀mí.
You shall see in the spirit and the faith.
Ó yá, gba ìríran tuntun.
Get a good vision.
Ẹ ní dẹrú wòlíì.
You will not be a slave to a prophet.
Ẹ ní dẹrú èèyàn.
You will not be a prophet to anybody.
Ẹ ní tọrọ agbé.
You will not be a slave.
Ẹ ní fagbégbáyé mọ́.
You will not be a slave again.
Ọlọ́run olùbùkún o.
God blessed.
Ó yá, bùkún fáwọn ọmọ rẹ lórúkọ Jésù.
We bless you, Lord, in the mighty name of Jesus.
Gbogbo ìkólọ yín, ọ̀run dá padà.
Everything that you lost, the Lord will return there.
Ìkólọ ọmọ yín, tọkọtaya, ọ̀run dá padà.
Everything that you've lost, every husband and wife, heaven will release it for you.
Gbogbo bí ogun ìdílé ti so é mọ́lẹ̀, mo tú yín sílẹ̀ lórúkọ Bàbá.
Everyone the family is fighting you. I remove them in your And you are relieved.
Mo tú yín sílẹ̀ lórúkọ Ọmọ. Mo tú yín sílẹ̀ lórúkọ Ẹ̀mí Mímọ́.
You are loose.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀.
Go in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to God in the highest.
Torí pé agbára ló kọ Jésù Olúwa wa.
For we pray in the mighty name. Amen. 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 In Jesus' mighty name.